Human lives now means nothing. Be guided, my people. In this video, though they spoke in Yoruba dialect, but it's translated in English, you will see Nigerians who are cannibals, human eating humans as food and using other parts to make money and to have open doors so that people should show them mercy whenever they need one. So my people, the video is diving in shortly. Human cannibalism now in Nigeria, my people. I bought flesh. No, I bought head. He's not even sure of the part of body he bought with 20,000 naira, because human being now is crayfish for these people. Human being is like periwinkle for these people that you can bargain, make an offer, and if the seller is willing to trade, he or she will give you for whatever you offer. First and foremost, my people, let me define what cannibalism is. It is the act of consuming another individual of the same species as food. Yes, so human cannibal. That is the meaning. People that eat people as food. Human eat human as food. So it is now in Nigeria. You can see he said he bought a human head. Oh my good God. All because of money. The way people they pursue this money, I always say, I don't know what to say. Oh, the Bible says that it will bless the work of our hand. But to me, I don't really buy that one. God should bless every good work of our hands, because it's not every work that is good that should be blessed. Okay, these people now, they are into human parts harvesting. That is to say, they are human harvesters. Okay, then tomorrow now, when they now become rich now, they will be saying God has blessed the work of their hands. No, it is a bad work. Look at this one that is ears look like rabbits, like standing fan ear. Imagine him to even bargain for 5,000 naira. Huh? Jesus Christ. Human is nothing again. It's like chicken we buy from the market. 5,000 naira for human parts body. Now in this standing fan ear, when the lip be like lips fall apart, why I don't know so buy. My people, please pass this video. I beg, if you know you have not been sharing this video, pass this video, because if you have loved ones in Nigeria, you wouldn't want them to fall victim, or would you? So kindly share out this video so that people will know what is happening in Obodo, Nigeria. It's cannibalism now that is happening. We haven't talking of ritualists, human organ harvesters. Now these are human flesh eaters. Yes, so you heard me. They are cannibals. They eat human beings as food, and they use it as rituals as well to enrich themselves and all that. You will hear from their mouth, not be me go talk am. But it is really, really annoying, because I don't know which way Nigerians are going, more especially the youth, the lazy youth, as President Muhammadu Buhari called us. They don't want to work anymore. They all want quickie, quickie. Look at this man's lips now. He have eaten a lot of persons. If not that the last person they killed, the spirit made them to be exposed. Nobody would have known. Just like in your More, If she wasn't killed, nobody would have known that that was what Uduak Akpan have been doing, selling human beings and killing them. So things are happening to my people.
We've been talking about Frank Uduak Akpan that killed Ini Omori, the victim that went to look for job after graduating from the university. That story never finish on ground. Another one don come out again. What is happening in that country? Eh? And I know that all the bogons them that is on the case of this guy, before you people will know this Frank Uduak Akpan, we will hear that he have escaped from Nigeria police or from the prison. That's where they be. Soonest, we will be hearing stories like, where is Frank Akpan? Where is Frank Akpan? Is missing. Now, so, I won't be surprised. According to African China, he say in that is music that who get money, they no dey show him face for crime fighter. But now who not get, they will show him face, display and well well for crime fighter.
Orúkọ mi ni Yusuf Tiamiyu.
Kí ló gbé yín débì?
Mo ra ẹran ènìyàn lọ́dọ̀ Masuru.
Lọ́dọ̀ tí wo lẹ rà?
Mo ra ẹran flesh.
Sókè ẹ sọ̀rọ̀.
Mo ra orí.
Ẹ́
Mo ra orí ènìyàn.
Èló lẹ rà á?
20,000.
20,000. Kí lẹ fẹ́ fi ṣe?
Mo fẹ́ lò
Fún kí ni?
fún nǹkan àánú.
Kí ni ń jẹ́ nǹkan àánú? Ẹ ṣàlàyé ẹ̀.
Nǹkan kọ́nà lè ṣiṣá
Ẹ là á mọ́lẹ̀, ẹ là á mọ́lẹ̀.
lọ́wọ́ Masuru. Ní wà mí.
Ṣé àkọsílẹ̀ ra nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe mọ̀ pé ó ń ta in the first place?
Ẹni tó jẹ́ kí n mọ̀ wọn rí mọ́.
Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí ní iṣẹ́ yìí?
Sí tí mò ń rárá mi ra rí.
Tẹ́ ti bẹ̀rẹ̀ sí ń pààyàn, tẹ́ ti bẹ̀rẹ̀ sí ń ra Bó lẹ ṣe mọ̀ pé wọ́n ń tà?
Ẹnìkan ló sọ fún mi. Ìyẹn tó Rárá o.
Ẹni yẹn wà ń bẹ̀.
Ta ló ní tó tà fún yín?
Ẹ tó tà fẹ́ni tó gbé fún mi nìyẹn, bẹ́ẹ̀ ni.
Wọ́n lè ilẹ̀ torí.
Bẹ́ẹ̀ni, Mọ̀súrù.
Mọ̀súrù kí ni?
Tajudeen.
Ṣé òótọ́?
Bẹ́ẹ̀ni, òótọ́ ni.
Bó lẹ ti rí orí yẹn?
Ẹni ló mú ẹnìkan wá fún mi bí ọ̀rẹ́ rẹ̀. Òun la wá la pa la ta orí rẹ̀ fún àfa.
Ẹ pa ọ̀rẹ́
Ẹ pààyàn rẹ̀.
Ẹni ló mú wá, òun ló mú wá fèmí.
Àwọn wá gẹ́gẹ́ bí apààyàn tí wọ́n
Wọ́n mú wá fún yín, kí ni wọ́n wá mú wá fún yín kó wá ṣe?
Mi mọ tí wọ́n jọ sọ bọ̀, ìgbà tó dọ́dọ̀ mi lọ́dà ṣẹ́jú sí mi pé òun sáfẹ́ ká pa ni.
Kí lẹ fi pa?
Ẹlẹ́ẹ̀kejì lélẹ̀.
Àkọ́kọ́.
Obìnrin ní ìta àkọ́kọ́ yẹn.
Báwo lẹ ṣe?
Obìnrin yẹn mi ni mo dá mọ̀.
Ẹ báwo lẹ ṣe pa àtàkọ́kọ́ àti kejì, báwo lẹ ṣe pa wọ́n?
Tá a bá ti pa fún Ọlọ́run náà ni.
Ẹ fún wọn lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá lẹ́yìn ìgbà yẹn wá gé ẹran díẹ̀ díẹ̀.
Látàpá àti ẹ̀fẹ́ hàn tó bá nídìí ẹ̀.
Ẹnikẹ́ni tó mú
Ẹni tó mú yàn wá dà?
Ẹni tó mú ìyá lu ó nù. Lukman ló kọ ẹ̀.
Ṣé wò ni?
Ẹ bẹ́ẹ̀ ni.
Kí ni ọ̀rẹ́ yín tẹ mú wá, kí ló ṣe fún yín tẹ fi mú wá pa?
Kò ṣe nǹkan fún mi.
Ẹ sọ̀rọ̀ sókè.
Kò ṣe nǹkan fún mi.
Ẹ kàn mú.
Ó kàn sọ, á kàn sọ pé kó wá dùn àwọn, pé kó wá bá wọn ṣiṣẹ́ oko. Mi ò dẹ̀ mọ̀ pé pípa ló máa last sí. Mi ò dẹ̀ mọ̀ pé pípa ló máa last sí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe jẹ́.
Wọ́n nígbà tẹ mú dé, ẹ ṣẹ́jú sáwọn pé káwọn pa ẹ wá lẹ́ẹ̀mọ̀ bó ló ṣe kí ló ṣe ṣẹ́jú sí wọn.
Mi ò, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí ṣá.
Ẹ gbójú sókè.
Ẹ gbójú sókè. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí pé ẹ̀yin lẹ ṣẹ́jú pé ká pa.
Mi ò sọ pé kán pa ọ́, ṣùgbọ́n ọ̀tọ̀ ni tí wọ́n sọ pé àwọn fẹ́ bẹ̀ tẹ́lẹ̀. Wọ́n sọ pé iṣẹ́ oko ni kó wá bá wọn ṣe, ṣùgbọ́n bọ́n ṣe pa yẹn náà, àwàwí à ń bẹ̀ náà.
Ọmọ ọdún ẹ ti mọra pọ̀ lọ́rọ̀ yẹn, ó tọ́dún mélòó?
Ah, ó tó bóyá bíi 3 years sá.
Ẹ ti mọra.
Bẹ́ẹ̀ ni sá.
Bí èlò ni ìgbà tẹ́ bá pín ẹran ara yẹn, bí èlò ni
Àwọn náà ni náà mo bó ṣe máa ń lọ bọ́n ṣe nítorí fún mi jọ yẹn ò ju bóyá 5,000 lọ.
Èlò náà fún yín?
5,000 náà fún mi, ó dẹ̀ tójọ́ kejì kan tó fún mi.
Ẹnì kejì ńkọ́?
Ọ̀gá ẹ̀.
Ẹnì kejì tẹ́lẹ̀ wá ńkọ́?
Mo fún mi ní àkàn bẹ́ẹ̀, girlfriend wọn nìyẹn.
Ìwọ ẹjọ́ pánà ni àbí? Girlfriend wọn lẹ́ńtẹ̀ pa.
Ẹni ẹlẹ́ẹ̀kejì yẹn.
Báwo lẹ ṣe mọra náà?
Ẹ̀gbọ́n mi ló jẹ́, ará àdúgbò la jọ ń gbé.
Ẹ̀gbọ́n yín àdúgbò àbẹ́gbọ́n yín?
Ẹ̀gbọ́n mi àdúgbò.
Ó gé fún mi 2,000.
2,000.
Bẹ́ẹ̀ ni, wọ́n fi ṣètùtù owó ni.
Iṣẹ́ ò lè ṣe?
Ẹ ṣe ṣe mọ́ sí. Iṣẹ́ ṣègùn mọ́ sí.
Ṣé sẹ́yìn lè fẹ́ ṣe ògùn fún ara yín àbẹ́fẹ́ ṣe fún yín?
Bẹ́ẹ̀. Èmi kan fẹ́ ṣe ọ̀fẹ́ ṣe fúnra mi.
Ẹ fẹ́ ṣe fúnra yín.
Bẹ́ẹ̀.
My people, I will not say hope you enjoyed this video, because this is not a video to enjoy at all. Okay? But remember to thumbs up so that the video will go viral. Look at this last person now forming stammerer. When he was buying human parts with 2,000 naira, I believe he can talk well. Anyways, I don't blame them. Okay? They have banned them protests, banned cryptocurrency, banned Twitter. They will not go and ban bandits. Nigeria is getting worse by the day. May God take over this nation. In the name of Jesus Christ, amen.